Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time. Mo kí gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá bíi tẹ́ bá ti ń wò mí, ṣe dáadáa mo bá yín. Ẹ kọ̀ọ̀rọ̀ máa bá mi fi style style máa bá mi fi wẹ̀gbẹ́ yín. Ẹ wọ ẹgbẹ́ yẹ̀ wò kan tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Ṣé bá sọ fún yín? Àbí àsọ fún yín? Náà ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ta ló fẹ́ ṣèdájọ́ eléyìí? Ibo lọmọ Yorùbá fẹ́ gbé ẹjọ́ eléyìí lọ o? Níjọ́ wo ń bìbà yín sìn? Fúlàní fẹ́ràn jẹ oko, àwọn olóko lu Fúlàní pa, àwọn márààrún tó pa Fúlàní, wọ́n ní kó lọ pa wọ́n. Now ẹran Fúlàní tún ló tún wá ń jẹ oko yìí o. Níbi tẹ́ tí ń fojoojúmọ́ sunkún kò sóúnjẹ, níbi tí ebi ti ń pa yín lójoojúmọ́, níbi tí ara ò ti rokùn tára ò ro ẹdìyẹ, níbi tí oyún inú gan ti mọ̀ wípé yes, ìyà wà nílùú, níbi táwọn èèyàn tí wọ́n ń gbìyànjú, tí wọ́n ti ń tiraka wípé káwọn ṣiṣẹ́ àgbẹ̀ káwọn lè rí nǹkan jẹ, ibẹ̀ ni Fúlàní ti ń ṣe táǹkẹ́ tó ti ṣe táǹkíá fún yín yìí o. Ibẹ̀ ni Fúlàní ti ń fojú àwọn èèyàn wa wọn máa bó o. Ibẹ̀ ni Fúlàní ti ní kó fò kọ́ nìṣó o. Ṣe ti rójú ayé lóde àbẹ́ẹ̀rí? Ẹ jọ̀ọ́, ìbéèrè tèmi lélẹ́yìí. Nísìn tó tún wá ti ṣe lè fún yín báyìí sìn, ìdájọ́ wo làwọn justice fẹ́ dá? Kóòtù wo lẹ fẹ́ kẹ́jẹ́ lé lọ? Orí wo lẹ fẹ́ kọ sí gbẹ̀du? Irú ìlú wo lẹ fẹ́ lù sí? Irú ijó wo lẹ fẹ́ fi jó? À ń sọ fún yín wípé àfi tí a bá tó dá dúró, òun la lè gbégbé ayé àlàáfíà. Ẹ má bínú o, òkè ọ̀tọ̀ kìíní ni. Òun la lè gbégbé ayé àlàáfíà, òun la lè ní fọkànbalẹ̀, òun la lè ní rest of mind. Ṣé bẹ́ẹ̀ tí bó ṣe lọ sìn? Ó ṣùọ̀ fún mi wípé ẹ gbádùn pàrọ̀ yẹn. Ó ṣùọ̀ fún mi pé ọwọ́ tí Fúlàní ń lò fún yín ó tẹ́ yín lọ́rùn. Ọlẹ́ni tá a bá wí fún ọba jí ó gbọ́, ẹni a bá sọ fún ọba jí ó gbà. Àwí ìgbọ́ àfọ̀gbà òun ló mú kinní kan ṣe kinní kan. Ojú yín ti ń já báyìí sìn. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nílùú Nàìjíríà. The more tẹ́ bá ṣì rìn mí wọn Nàìjíríà, ìyà tó máa máa jẹ yín nì. The more tẹ́ bá ṣì rìn mí wọn Nàìjíríà, nǹkan tó ju yín rí ló máa máa rí. The more tí ẹ bá ṣì rìn mí wọn Nàìjíríà, oúnjẹ Fúlàní lẹ máa máa jẹ. Fúlàní tí wọ́n fi ẹran jẹ oko wọn gbọ̀n. Fúlàní tí wọn ò jẹ́ kẹrẹ́rẹ́ oko jẹ, Fúlàní gbọ̀n. Fúlàní mọ ìdí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ fún yín. Wọ́n mọ reason tí wọ́n ṣe ṣe tó fi jẹ́ wípé ẹ lè ra oúnjẹ jẹ ní ìlú titi yín. Ẹ lè kówó sìn kẹ́lẹ́ fẹ́ lọ ra iṣu Yorùbá. Ẹ lè kówó sìn kẹ́lẹ́ fẹ́ lọ ra ata Yorùbá. Ẹ lè kówó sìn kẹ́lẹ́ fẹ́ lọ rẹ̀wà Yorùbá. Ẹ lè kówó kẹ́lẹ́ fẹ́ lọ ra àlùbọ́sà Yorùbá. Gbogbo ẹ̀ tí mọ́là tí mọ́là ni. Nítorí Fúlàní ò fẹ́ kẹ́ ní ànító àti àníṣẹ́kù. Fúlàní ò fẹ́ kẹ́ ní owó débi tí ẹ máa sọ wípé ẹ fẹ́ ṣa owó yín jọ, ẹ fẹ́ lọ fi ra nǹkan tẹ́ fẹ́ fi dáàbò bo ara yín. Abẹ́ ìgbádùn mi, Fúlàní ò fẹ́ kẹ́ ní ìfọ̀kànbalẹ̀ débi tẹ́ máa rí owó àpò yín ṣàjọ, tẹ́ máa fi lọ ṣe nǹkan ra nǹkan tó máa tẹ́ máa fi dáàbò bo ara yín. Fúlàní fẹ́ kẹ́ ṣe ẹrú wọn kú ni. Ìjẹ́ èmi àti ẹ̀yin tí ẹ̀ jókòó àti ẹ̀ bíra wa léèrè wípé why tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ni Fúlàní ti ń fi ẹran jẹ oko? Ṣé kò sí oko ní ilẹ̀ Haúsá? Ṣé kò sí oko ní ilẹ̀ Mọ́là? Kí ló dé tó jẹ́ wípé ilẹ̀ Yorùbá ṣá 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 and bó ṣe ń ṣe kinní bẹ́ẹ̀ lebi ń pa wá ní ilẹ̀ Yorùbá? Ṣebí àwọn kinní burúkú tó ń kó ẹran dá oko jẹ oko yìí, ṣebí ibìkan ni wọ́n ti ń wá? Kí ló dé tí wọn ò dúró síbi tí wọ́n ti ń wá, kí wọ́n kàn máa ta ẹran wọn ránṣẹ́? Ẹni bá fẹ́ lọ ra màálù, kó lọ sábàtì kó lọ ra màálù. Ẹni bá fẹ́ lọ sí Kárà, kó lọ sí Kárà kó lọ ra màálù. Wáì tó jẹ́ wípé ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń sìn? Ẹ jẹ́ ká jòkó ká ro àròjinlẹ̀ wípé game ni wọ́n fi ẹran tó ń sìn nílẹ̀ Yorùbá ṣe. Wọ́n fi ń gbá game fún wa ni. Wọ́n ní mission fún wọ́n mọ̀ọ́mọ̀. Wọ́n wá fi ẹran ọ̀sìn wọn, wọ́n wá fi ṣe iṣẹ́ burúkú ní ilẹ̀ Yorùbá. Wọ́n wá fi ṣe alamí. Wọ́n làwọn ń da ẹran. Ẹran tó ń dà, ṣé kò níbi tó yẹ kó dàgbà wà tó jẹ́ pé àwọn farm àwọn èèyàn ni wọ́n ń da ẹran gbà? Ẹ jókòó kẹrù àròjinlẹ̀ wípé mission tí wọ́n fi ń da ẹran yẹn ni wípé Láti lè máa fi wo àwọn ibi tó bá ti gbin àwọn nǹkan ọ̀gbìn tí ẹ̀yin Yorùbá máa jèrè ẹ̀. Wọ́n ń da àwọn ẹran yẹn láti máa fi ṣe alamí, láti máa fi mọ ojú ọ̀nà ibi tí ẹ̀ ń gbin nǹkan yín sí, irú àwọn nǹkan tẹ́ ẹ̀ ń gbìn sóko, bẹ́ẹ̀ ṣe ń tiraka kí oúnjẹ púpọ̀ ní ìlú yín tí àwọn òde fẹ́ kẹ́ oúnjẹ jẹ. Ìdí tó fi ń da màálù nìyẹn. Kì í ṣe wípé tí wọn ò bá da màálù yẹn, wọn ò lè gbádùn ayé wọn, but wọ́n ní mission fún wọ́n dẹ̀ make sure wípé àwọn fulfill mission àwọn, wọ́n make sure wípé àwọn carry out operation wọn. Òun kan yìí náà ni wọ́n ń ṣe tí wọ́n fi ń wo ibi tó máa ti jà yín lólè, tí wọ́n fi sọ̀fíọ́ ilẹ̀ wípé òkè tó bá di gbàgbós, tó di woro sí woro, ibi táwọn máa mórí gbà, ibi táwọn máa mórí gbà ní. Ọmọ Yorùbá mélòó ló lè rìn nínú igbó? Ọmọ Yorùbá mélòó ló lè rìn nínú oko? Ọmọ Yorùbá mélòó ló mọ àpàdé àlùdé ọ̀nà tó wà nínú igbó tó wà lẹ́yìn kùlé ẹ̀? Ọmọ Yorùbá mélòó ló mọ̀? Ìjẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ní igbó lẹ́yìn ilé yín, ṣé gbogbo yín pátápátá lẹ mọ ọ̀nà tẹ́ lè rìn? Fúlàní máa rìn ìrìn 5 hours ní inú igbó nítorí ó ti jẹ train ẹ̀, ó ti rìn lójúmọmọ, ó ti mọ ibi tọ́nà wà, ó ti mọ ibi tí odò wà, ó ti mọ ibi tó dí gágá. Òun là ń sọ fún yín wípé àwọn people yìí, wọ́n ti sọ̀fíọ̀ gbogbo ilẹ̀ Yorùbá lójú ara títí yẹn máa ní wọ́n ń da ẹran ni. Ẹran tó dẹ̀ ń dà, ó ní mission, ó nídìí tí wọ́n fi ń dà á, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n ìyá ni wọ́n kàn ń da ẹran ni, wọ́n fẹ́ wọn jẹko ni, wọ́n fẹ́ wọn lóúnjẹ jẹ ni, wọ́n fẹ́ wọn lóúnjẹ jẹ, wọ́n fẹ́ wọn lóúnjẹ jẹ, wọ́n ya sọ̀fíọ̀ náà. Ẹ wá bá mi gbójú ayọ̀ sókè, ẹ wá wo oko yìí. Ṣe mọye acres of land tẹ́ni yìí tó fi ṣe kíni, tó fi gbìn kọ́ gbìn? Ẹ bá mi share fún gbogbo àwọn tọ̀ṣun State, ẹ bá mi hashtag. Ẹ̀yin tí ẹ bá mọ bẹ́ ṣe lè bá wa máa share tó máa fi dé ọ̀dọ̀ Justice Kudirat àbí kí ló láwọn ń jẹ́, tó ṣe ìdájọ́ fún àwọn ọmọ Yorùbá márùn tó pa Fúlàní tó kó ẹran jẹ oko, tó ní kó lọ yẹgi fún wọn. Ṣé rí ibi tẹ bá ti ń bá wa share, tí àwọn èèyàn bá tún share, tẹ́yìn share fẹ́yàn kan, tí yẹn náà tún share, tí yẹn tún share, from there ohun tá à ń sọ gbogbo wọn á máa gbọ́. Ọlọ́run á jẹ́ kí fídíò èkó dọ́dọ̀ Justice ìyá tó dájọ́ pé kó lọ pa ọmọ Yorùbá. Ta ni wọ́n máa ṣe irú eléyìí fún tí inú ẹ̀ máa dùn? Ta ló máa ṣe irú eléyìí fún tí inú ẹ̀ máa dùn níbi táwọn ẹni ẹlẹ́ni ti ń yá owó alájẹmásùn, owó kọ́múlé láńtà, owó gúrúmì, owó kí ló lọ́ tún má tún pe owó yìí, ó tún lówó kan táwọn àgbẹ̀ máa sábà gbà, which is cooperative. Owó cooperative lẹ́lòmíì gbà tó fi dáko. Ẹlòmíì tó ń ṣe iṣẹ́ oṣù, ó ń ṣe cooperative níbi iṣẹ́ wọn, wọ́n á wá tiraka wípé òkè, mi ò lè sinmi sórí owó salary nìkan, jẹ́ kí n tún wá nǹkan kan kí n máa fi pawọ́ dé. Wọ́n wá gba, wọ́n wá ṣe cooperative níbi iṣẹ́. Tó bá ṣe cooperative tán, wọ́n wò pé òkè, jẹ́ kí n lọ lease ilẹ̀, kí n ṣiṣẹ́ àgbẹ̀. Oúnjẹ nìṣòro wa ní ìlú yìí. Tí oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́ ìṣẹ́bùṣe, tí n bá ṣiṣẹ́ àgbẹ̀ tí mo gbin oúnjẹ, màá tètè jèrè nígbà tó bá tásìkò, àwọn èèyàn máa ra oúnjẹ òkúta ní ìlú Nàìjíríà. Ẹ lọ wo so many people, kí ni wọ́n ṣe jù? Farmer ni wọ́n ṣe, iṣẹ́ àgbẹ̀ ni wọ́n ṣe, iṣẹ́ àgbẹ̀, because oúnjẹ nìṣòro wa ní ìlú Nàìjíríà, ní gbogbo Nàìjíríà as a whole, kì í ṣe ilẹ̀ káàárọ̀ òjíire nìkan. Oúnjẹ ni main problem ta ní. Wọ́n wá wò wípé káwọn tiraka, káwọn dá oko yẹn so that tí àwọn bá máa fi ta gbogbo àwọn nǹkan yẹn, àwọn máa rí ta ní kíákíá, kò ní táyì owó àwọn sílẹ̀, àwọn á lè sanwó táwọn yá ní cooperative, àwọn á lè yọ gain tàwọn sápò pẹ̀lú salary táwọn bá tún gbà. From there, àwọn á máa tọ́jú tọ́gọ́kọ́bọ̀ láti ní ànító àníṣẹ́kù. Oko náà ní Fúlàní ti lọ kẹ́ran jẹ yìí o. Báwo ló ṣe fẹ́ jẹ ẹ̀rì? Báwo ni wọ́n ṣe wá jẹ gbèsè báyìí sìn? Báwo lẹni tó ní irú oko tí mo fẹ́ fi fídíò ẹ̀wọ̀n yìí, báwo ni ò ṣe ní wọ coma tó bá pẹ̀lú àwọn tó lọ yáwó cooperative? Kẹ́ wo gbogbo ọ̀nà tí Fúlàní fi ń pa yín, kẹ́ wo gbogbo ọ̀nà tí Fúlàní gbà jókòó sórí matter ayé yín tí wọ́n fi ń fìyà jẹ yín. Ẹ wá bá ń gbójú ayọ̀ sókè, ẹ bá ń sí ẹ. Ẹ ó yá, ẹ fojú ló ń jẹ.
Sáà máa bọ̀ fún ara ẹ kó wá.
Sórí oko lóko orí.
Máa bọ̀ fún ara ẹ kó wá fojú ara ẹ rí.
Sórí.
Gá ẹ, mo mọ̀, gá ẹ, mo mọ̀ ẹ́.
Orí wọn bá ṣe ń jẹ nílùú Ẹ̀gbẹ́, everybody ń pariwo pé kò sí oúnjẹ sẹ́rí nísìn. Adẹ ń sọ fún yín, ó lọ sápamọ́ sọ́dọ̀ àwọn màlúù ẹnu oko lóko, sórí màlúù ẹnu oko lóko. Ó dára. Nílùú Ẹ̀gbẹ́, nílùú Ẹ̀gbẹ́, nílùú Ẹ̀gbẹ́, Ẹni ẹlẹ́ni ṣe wàhálà, ó kọ́kọ́ sórí sórí ayé yín. Tó bá fẹ́ sápamọ́ sínú gbọ́ǹbẹ̀, kó má jáde, ibi ìbànú máa dé bá yín.
Ṣé ń ríṣẹ́? Ṣé ń rojú ayẹyẹ lóde? Báwo lẹni tó lóko yóò ṣe tí jẹ gbèsè?
Wálé màlúù ẹ kúrò nínú oko olóko. Mo pariwo fún ẹ o.
Owó wù ẹ́ sàbí.
Mo pariwo fún ẹ o.
Owó wù ẹ́ sàbí.
Wálé màlúù ẹ kúrò nínú oko olóko tọ̀.
Ẹni tó lóko yẹn ti jẹ gbèsè already, yes or no? Ó ti jẹ gbèsè. Ẹ̀yin náà wáyé lóde, ẹ wò ó.
Wọn kọ́ dùn mí pé mímọ́ ló lóko yìí.
Ẹ ajẹmọ́.
Tọ́nà gbẹ̀yìn hàn gbẹ̀yìn o. Bòròrò, wálé màlúù ẹ kúrò nínú oko olóko tọ̀. Ṣé ẹni bá parí oko olóko lọ́yẹ̀ wọn ni lọ́ni bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ mú àbọ̀ àbọ̀.
Ṣé rí?
Bẹ́ẹ̀ mú àbọ̀.
Ṣé rí àṣẹ ìpè kí alẹ́ ẹ lákọ̀ ẹ̀kọ́ náà, kí alẹ́ ẹ̀kọ́ náà oko lóko òkọ́ àmọ́jà jáde sóde àìpé ọ̀ torí alẹ́ ọ̀ akọ́mọ ti dẹ́ lásìnà lẹ́ra àìpé ọ̀ kọ́ alẹ́ ẹ lárẹ̀ kọ́ alẹ́ ẹ̀kọ́ lóko lóko.
Ṣe ìfẹ́ ìwọ ẹ ìfẹ́ kọjá látàrí sí bẹ̀sẹ̀ lọ. Àṣẹ wà òkè, àṣẹ balance di òkòlókò fẹ́.
Eléyìí dùn, ó dùn. Pàkí onípákí pákí ń èsì nílùú ẹ̀ka àgbàdo èjókòlẹ́tì àṣẹ ìpè ọ̀ ọ̀sàsínàgbẹ̀ àṣebọ́niwégbọ̀.
Ṣé tí rójú ayé lóde, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi? No, èèyàn tí ò bá ń ṣe ọtí ajé, kí lẹ rí sí nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn? Èèyàn tí kì í ṣe ọ̀tá ajé, ẹ wo àwọn àgbàdo yẹn tó jẹ́ wípé àsìkò àgbàdo la wà, òjò ń rọ̀ dáadáa báyìí sìn, Ọlọ́run ń rọ òjò sílẹ̀, ara tu ilẹ̀, ó mú irúgbìn tó dá jáde fún wọn sí nílùú Nàìjíríà. Òjò yẹn pọ̀, ó kọjá bẹ́ẹ̀ nílùú Nàìjíríà lọ́wọ́ ìsìn. Àsìkò tó wá jìyà, wọ́n jìyà kọbè. Ṣé mọye process tí wọ́n là kọjá kí wọ́n tó dé level tí àgbàdo yẹn wà? Wọ́n jìyà roko, wọ́n jìyà kọ ebè, wọ́n jìyà gbìn. Bí wọ́n tún ṣe gbìn yẹn, ó tún ní àwọn iṣẹ́ tó tún máa máa ṣe níbẹ̀ o, wọn ò dáwọ́ dúró. Àwọn oko kéékèèké tó bá sún sí lábẹ́, wọ́n á lọ máa fi ọwọ́ tú so that nǹkan tó gbìn á lè ráyè gbéra dáadáa tiẹ̀, koríko ò ní lè bò mọ́lẹ̀. Ẹ wá wo level tí àwọn àgbàdo yẹn ti dé, ẹ wo grade tí wọ́n ti dé. Mélòó ló kù kó ga sókè sí i, kó dẹ̀ mú èso tó dá jáde, kí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ka, kó lóko bẹ̀rẹ̀ sí ní jèrè? Ẹ wá sọ fún mi, ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin onínúure ọlọ́kàn ire, ṣé olóko yóò ti jẹ gbèsè? Ìbéèrè tí ó fàjà pẹ̀lú lókùn tẹ́ ẹ̀ wò yìí, kẹ́ máa wo bí táwọn Fúlàní yẹn tí wọ́n train àwọn people dé. Wọ́n dìídì train wọn bí wọ́n ṣe máa máa fi ẹran jẹ oko tí nǹkókó yẹn máa fi bàjẹ́. Nígbà tó da màlúù ẹ̀ síbẹ̀, òun lọ sá pamọ́ sórí igi. Bó ṣe wà lórí igi yẹn, ṣe mọ irú ìbọn tó wà lọ́wọ́ ẹ̀? Ṣé ẹ mọ irú ìbọn tó gbé dání tó máa máa ṣọ́ anybody? Either wọ́n fẹ́ ṣá àwọn màálù yẹn ládàá ni, àbọ̀ fẹ́ yìn wọ́n níbọn, àbọ̀ fẹ́ ṣe wọ́n lọ́ṣẹ́. Yóò bá ẹ jí, ẹ má sùn. Fúlàní ò bá wa mu ní kékeré. Àwa Yorùbá dẹ̀ fojoojúmọ́ rojọ́, àwa Yorùbá fojoojúmọ́ ń jà, àwa Yorùbá fojoojúmọ́ dìtẹ̀. Fúlàní dẹ̀ ń bá titi wa jẹ́ lójoojúmọ́. Ẹ sọ fún mi, ẹni tó ní oko ìṣe wọn ti bá titi ẹ̀ jẹ́? Yes, can I help you? Okay, you wanna use it? Yeah. Ẹ sọ fún mi, ẹni tó ní oko yẹn, ṣé wọn ò tí bá titi ẹ̀ jẹ́? Wọ́n ti bà yé ẹ̀ jẹ́, ó ti jẹ gbèsè. Ó ti ṣe kíni? Ó ti jẹ gbèsè. Màálù máa fi ẹnu wú ìtó máa wú, màálù á fi ẹsẹ̀ tẹ ìtó máa tẹ̀. Ṣé Fúlàní àbí àwọn adájọ́ Nàìjíríà, Ṣé wọ́n lè dá padà? Ṣé wọ́n lè san padà fún ẹni tó ní oko yìí nínú tí ọ̀gbẹlẹ̀ ń sọ yìí? Kéèyàn jìyà, kó dààmú, kéèyàn tó lè rí owó ṣiṣẹ́ oko sìn, ẹ mọ ohun tó máa là kọjá ni pẹ̀lú bí òṣè sówó lù lọ́wọ́lọ́wọ́ ta wà ní ìlú Nàìjíríà nísìn báyìí. Owó kékeré ò ṣiṣẹ́ àgbẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ dá mi lóhùn ní comment section. Ṣé owó kékeré ṣó ṣiṣẹ́ àgbẹ̀? Àgbàdo tí wọ́n ń gbè sínú ilẹ̀ yẹn, tí wọ́n ra pa agolo mílíkì àgbàdo ní ₦20 tẹ́lẹ̀, ṣé mọye tí agolo mílíkì àgbàdo dà ń sìn? Ṣé owó kékeré ṣiṣẹ́ àgbẹ̀ mọ́? Ẹ̀yin tẹ́ bá ní site sí Nàìjíríà, ẹ pé àwọn alágbàro kó bá yín lọ síbẹ̀. Nígbà tí mo wà ní Nàìjíríà kí n tó travel, mo máa ń sọ lórí program pé nínú compound mi, àgbàdo wà ń bẹ̀, ata wà ń bẹ̀, ìrèké wà ń bẹ̀, ẹ̀fọ́ wà, ewédú wà. Tí mo bá pe mọ́là kó wá roko, ibẹ̀ ò kí ṣe one plot o. Gbogbo compound yẹn kò ju bí one plot lọ. Wọ́n dẹ̀ ti kọ́ ilé síbẹ̀, wọ́n ti kọ́ flat méjì síbẹ̀. Nínú méjì yẹn, mo rent kan, èyí tó kù bí ọkọ̀ ṣe bí ọgbà, pé at least bí a ti bá fẹ́ park mọ́tò abẹ́ fẹ́ ṣe bọ̀ṣẹ́ làwa fi dáko. Tí oko yẹn bá ti wù, oko tí ò dé tó half a plot, Fúlàní máa sọ pé 20,000 ni. Èyí tí mo go last kí tó kúrò Nàìjíríà, 15,000 ni wọ́n gbà lọ́wọ́ mi pẹ̀lẹ́bẹ̀, ₦15,000 ní last year. Ẹ wá sọ fún mi nísìn, kí ni kò increase ní Nàìjíríà? Kí ni wọ́n gbé owó lé? Mọ́là tó ń bá wọn kólẹ̀, ṣẹmọye tó ń kólẹ̀ dànù nísìn ní Nàìjíríà? Mọ́là máa sọ fún yín wípé "I go chop." Oúnjẹ dẹ̀ tí wọ́n, owó ló máa fi ra oúnjẹ. Fúlàní tó máa wá roko fún yín á máa sọ fún yín wípé "Wàláì, me I go chop bread and beans na money." Bó ṣe máa sọ fún yín nìyẹn. A máa jẹ́ kó yé yín wípé oúnjẹ táwọn máa ń jẹ, oúnjẹ tí àwọn Fúlàní tó ń roko, ẹ lọ béèrè, tó máa ń jẹ búrẹ́dì àtẹ̀wà ni. Tí wọn ò bá ti jẹ túwó, wọn á jẹ búrẹ́dì àtẹ̀wà. Ṣẹmọye tó ń ta dìríkà ẹ̀wà nísìn? Ìbéèrè ni, ẹ̀yin èèyàn o. Ṣẹmọye tó ń ta búrẹ́dì nísìn? Búrẹ́dì tí wọ́n ń tà ní ₦200 tẹ́lẹ̀, ó ti di ₦1,000 ní Nàìjíríà sí. Gbogbo ẹ̀ ní Fúlàní tó fẹ́ wá roko máa ṣí fún àgbẹ̀ tó bá pe alágbàro kó wá bòun roko lóko. Àgbẹ̀ tó rí pé yes, àsìkò àti gbìn nǹkan ọ̀gbìn débi táwọn máa kó èrè ti tó, àsìkò òjò làwọn wà yìí, tó bá lọ pe alágbàro, ṣé ẹ mọye tí alágbàro máa gbà ní ọwọ́ ẹ̀? Kó wá jìyà, kó dààmú, kó sanwó alágbàro yẹn, kó tún wá sanwó fún àwọn tó máa kọ ebè, kóun fúnra rẹ̀ kó tó wá dàyà dé. Irú ilẹ̀ tẹ́ ẹ̀ ń wò, ṣé ilẹ̀ kékeré ni? Ó dájú wípé ẹni tó ní ilẹ̀ yìí, kì í ṣe òun nìkan ló máa gbé àgbàdo yẹn. Ó máa gba àwọn àgbẹ̀, àwọn alágbàṣe iṣẹ́ oko. Mo rántí bó ṣe máa ń pè wọ́n, àwọn alágbàṣe iṣẹ́ oko. Ó máa gbà wọ́n kúnra tí wọ́n jọ fi gbin gbogbo àgbàdo yẹn. Ṣé ẹ mọye tó sọ fún ẹni tó roko? Ṣé ẹ mọye tó sọ fún ẹni tó kọbè? Ṣé ẹ mọye tó sọ fún alágbàṣe oko tó máa bá gbin gbogbo àgbàdo yẹn? Ṣé kò ti jẹ gbèsè? Ẹ wá sọ fún mi, báwo lẹ ṣe fẹ́ rí oúnjẹ ọ̀pọ̀ rà ní ilẹ̀ káàárọ̀ òjíire? Báwo lẹ ṣe fẹ́ survive? Báwo lẹ ṣe fẹ́ wà òkè? Báwo lẹ ṣe fẹ́ yí dá? The more tẹ bá ṣì wà pẹ̀lú àwọn people, nǹkan tẹ máa máa fèsì nìyí. Àwọn people yóò ready àti ṣàánú fún Yorùbá. Àwọn ready people yìí sọ fún yín wípé àwọn born to rule, wọ́n born to rule láti finish ìran Yorùbá. Fúlàní born to rule láti sọ àwọn ọmọ aládédé, ọmọ ẹran di ẹrú wọn. Kí ni ìran Yorùbá wò? Ọlọ́run tún wá bá wa ṣe arónú àbáyọ. Kí ló dé tà kàǹgára wa ká máa lọ? Ṣé dandan ni? Wọ́n ní òòṣà tí ò bá gbèyàn á ṣe ni bó ṣe bá ní. Òòṣà Fúlàní ò gbè wá, òòṣà ìjọba Nàìjíríà ò gbè wá, òòṣà àwọn Afẹ́nifẹ́re ò gbè wá, òòṣà gbogbo àwọn àgbààgbà ò gbè wá, òòṣà ọba ò gbè wá nílùú Nàìjíríà. Kí ló dé táwa kángára wa ká máa lọ, ká dá dúró, ká padà síbi tá a máa ti ráyé gbé, ká padà síbi tá a máa ti yan falala falala, ká padà síbi tá a máa ti sùn tá a máa lè rọrùn, ká padà síbi tá a máa ti lọ ṣiṣẹ́ àgbẹ̀ lóko, tá a máa padà sílé, tá a máa sohun ayọ̀, tí à ní parí ojú kan báyìí, ká máa làkọ́, ká máa pé ṣẹlẹ̀ tí fẹ́ mọ́, kí n tètè dóko kó tó di pé Fúlàní máa dóko mi, kí n tètè lọ síbẹ̀.
Àgbẹ̀ míì, àìlèsùn, àìlèwo, ìrònú pé kí Fúlàní má kó àwọn màálù lọ jẹ oko káwọn tó jí dóko níjọ́ kejì, ó ti sọ wọ́n dà lápá tẹ́ńṣọ̀n, ó ti sọ wọ́n dà láàbọ̀ ara. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ kọ sí comment section. Wọ́n ti di aláàbọ̀ ara níbi ìrònú kí Fúlàní má jẹ mí lóko, kí Fúlàní má jẹ mí lóko. Ah, ìyá alágbájá, tètè bá ń bomi sílẹ̀ ìwẹ̀, jẹ́ n tètè máa lọ́kọ, kí n tètè lọ wò ó, ṣé Fúlàní ò tí ì débẹ̀? Wọ́n ti bà yí àwọn bàbá wọn yẹn jẹ́. Wọ́n ti sọ àwọn bàbá yẹn di rádaràda. Wọ́n ti sọ àwọn màmá di rádaràda. Bí Fúlàní bá bàyà arúgbó lóko, a sì kó bá sùn fún. Bó bá bó lóko gan lóko gan, tí ò bá mọ owó ara ẹ̀, wọ́n á sì gé e lápá, wọ́n á sọdọ̀ aláàbọ̀ ara. Ẹ wá sọ fún mi, ìjẹ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lè dáwọ́ dúró nílùú Nàìjíríà mọ́? Ìdí tá a ṣe sọ wípé ká máa lọ nìyẹn. Tẹ bá ń gbọ́ pé kò lè better mọ́, kò lè dá mọ́, ìpànìyàn kò lè dópin nílùú Nàìjíríà, ìtẹ̀jẹ̀sílẹ̀ kò lè dópin nílùú Nàìjíríà, ìfìyàjẹni kò lè dópin nílùú Nàìjíríà, ìwà olè kò lè dópin nílùú Nàìjíríà, ìwà kidnapper kò lè dópin nílùú Nàìjíríà. Gbogbo àwọn ìwà burúkú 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 orílẹ̀-èdè Nàìjíríà kò lè dópin àfi tí a bá dá dúró. Ìpìlẹ̀ ti bàjẹ́. Báìbù sì ní tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí lolódodo fẹ́ ṣe? Àtẹ̀mí àtẹ̀yìn tí ẹ̀ ń wò mí, olódodo ni wá. Ìpìlẹ̀ bí táwa ti bàjẹ́, àfi ká fibẹ̀ sílẹ̀, ká lọ tún ìpìlẹ̀ wa ṣe, ká rántí ọ̀rọ̀ Bíbélì tó ní tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí lolódodo fẹ́ ṣe? Nàìjíríà ti bàjẹ́, kí ni èmi àti yín fẹ́ ṣe níbẹ̀ tó fẹ́ so èso rere fún wa? Báwo ni èmi àti yín àti àwọn unborn generation wa, báwo la ṣe fẹ́ jèrè ìlú yẹn mọ́ nígbà tí ìpìlẹ̀ ẹ̀ ti bàjẹ́? Nígbà tí ìpìlẹ̀ ẹ̀ ti bàjẹ́, òun ni mo ṣe máa sọ wípé Bíbélì pé, Kùránì pé, because gbogbo ohun tá à ń là kọjá, gbogbo àwọn nǹkan tá a máa fi ń pa òwe, gbogbo àwọn tá à ń rí fìrífìrí, gbogbo ẹ̀ ló ti wà nínú àkọsílẹ̀ nínú Bíbélì. Báíbù ní nígbà tí òpin ayé bá dé, oríṣiríṣi ló máa máa ṣẹlẹ̀. Ṣé ohun tó ń ṣẹlẹ̀ nísìn, ṣé kò ju tàtẹ̀yìnwá lọ? Ṣé kò ju tàtẹ̀yìnwá lọ? Ìbéèrè tí ó fàjà, ẹ̀kọ́ fún mi. Ẹ bá mi kọ sí comment section, kẹ bá mi share program yẹn. Ní sọmọnù ẹ ní sórí burúkú, aburú ò ní ṣẹlẹ̀ sí yín. Educative show lélẹ̀. Ṣé Nàìjíríà ṣó dá mọ́? Ṣé kò ti bàjẹ́ tán? Ṣé ohun rere kankan lè ti ìlú Nàìjíríà jáde mọ́? Ṣé àfi ọdún ní ọdún? Ṣé kìí ṣe gbogbo ìgbà ní ìṣẹ̀lẹ̀ burúkú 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 ló ń ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní example nǹkan gidi mẹ́ta tó ti ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́dún yìí. Wọ́n ṣe ẹ ẹ kí ló ti pè, independent June 12, wọ́n lulẹ̀. Ìpànìyàn ó continue ni. Gbogbo nǹkan ó lulẹ̀ ni. Kò sí nǹkan gidi kankan tí gbogbo ọmọ Nàìjíríà pátápátá tí a lè fi yangàn pé nígbà tí Tinubu débẹ̀, ohun rere tí Tinubu ṣe fún wa nìyí. Bí ò tiẹ̀ tí ì ṣe púpọ̀, a sì rí dáadáa ẹyọ kan tọ́ka sí. Kò má sí. Ẹ̀yin tẹ́ fẹ́ kú sí wọn Nàìjíríà, kò má sí dáadáa ẹyọ kan, kò sí àyípadà rere, kò sí àtúbọ̀tán dáadáa kankan tí a lè tọ́ka sí. Ní ẹ̀yin tẹ́ sọ wípé tí Tinubu bá débẹ̀, Tinubu ló lè ṣe, tí ẹ lè point out wípé Tinubu ṣe. Instead of that, ó worst tán pátápátá ni, ó yí tán pátápátá ni, ó bàjẹ́ tán finally. Ẹ tí mo pọ̀ ti bàjẹ́ tán fún Nàìjíríà. Oh, àánú yóò ṣe mí. Ibẹ̀ ni ẹ jòkó. Ó ti bàjẹ́ tán pátápátá. Mo dẹ̀ máa máa rán yín létí ní gbogbo ìgbà wípé next year tún máa kàn jù báyìí lọ. Ọmọ Yorùbá tàtà, ẹ̀yin ìran mi, ìran aládé, ẹ̀yin ìran tó fi ń yangàn, ẹ̀yin ìran tó fi ń tọrọ, ìran Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ jẹ́ ká máa lọ lé ilé làbọ̀ sinmi oko. Ọlọ́run ti lànà àbáyọ fún wa. Ẹ jẹ́ ká tètè mú ọ̀nà yẹn tọ̀ tààràtà. Ẹ lọ máa fi owó sínú Ẹ̀wà Ọ̀rànmíyàn account. The only solution ta ní nísìn. Gbogbo ìgbà ni mo sọ ẹ̀dọ́, gbogbo fídíò tí mo ṣe láti ìgbà tí wọ́n ti ń gbé account jáde, mi ò polówó account bí Ẹwà Ọ̀rànmíyàn rí. Ẹ lọ mú program tí mo ṣe rí wá tí mi ò sọ̀rọ̀ nípa Ẹwà Ọ̀rànmíyàn account. Tí n bá sọ lọ sọ́bọ̀, máa forí balẹ̀ fẹ́bùté, nítorí mo mọ̀ pé solution sí ìṣòro ayé wa ni. Gbogbo ohun tá ti ń pòǹgbẹ fún láti ọjọ́ pípẹ́, gbogbo ẹkún tá ti ń sun, Yorùbá nation, no going back, no retreat, no surrender, rally who rally ha, the only solution sì ń rí o níbi tá a dé dúró yìí. Ẹwà Ọ̀rànmíyàn account ni. Gbogbo abiyamọ tó ń wò mí, ẹ bá mi pín ètò yìí.
Ẹ bá mi polongo Ẹwà Ọ̀rànmíyàn account, ká tètè máa lọ, kí Fúlàní tó bá ti wá jẹ́ tán, kí Fúlàní tó sìn wá lọ sí oko ìparun, kí Fúlàní tó mú wa mọ́kànnà tán, because eléyìí ń pọ̀ sí ni. Ẹ wo bó ṣe ṣe oko lóko. Ẹni tó ní oko yẹn, sọ fún mi, tó bá jẹ́ ẹni tí ò lẹ́mìí, tó bá dé oko yẹn, tó rò lọ rò bọ̀, ó lè dákẹ́ bẹ́ẹ̀, kó jáde láyé, kó di òkú. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá wo ti gbèsè tó wà lórí oko yẹn, ẹlòmíì máa lọ gba loan fi ṣiṣẹ́ oko, ẹlòmíì máa lọ gba loan ni. Púpọ̀ nínú àwọn tẹ bá rí tó bá dá oko tó pọ̀, ẹ lọ ṣèwádìí wọn, loan ni wọ́n gbà. Ẹ wá sọ fún mi, ibo ló ti fẹ́ rí gbèsè loan san? Iṣẹ́ dà tó fẹ́ lọ ṣe é sìn tó fẹ́ fi san gbèsè? Olùrànlọ́wọ́ dà ní Nàìjíríà of nowadays tó fẹ́ ràn lọ́wọ́ láti bá san gbèsè? Ṣẹ́rí pó ti tọ́? Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, ilé ti yá. Yorùbá nation, no going back, no retreat, no surrender. Ẹwà Ọ̀rànmíyàn account, iyekíye tí ẹ bá ní agbára, ẹ lọ máa fi sí. Ẹ̀yin tẹ bá ní account Ẹwà Ọ̀rànmíyàn, WhatsApp number mi lẹ́ ń wò lójú screen. Ẹ pè mí lórí WhatsApp kí n fún yín ní account Ẹwà Ọ̀rànmíyàn. Ìbàjẹ́ Nàìjíríà account, ìbàjẹ́ foreign account. Foreign account pọ̀, Zelle wà, kí ló tuntun ti ń pọ̀ àwọn account yẹn, ó pọ̀ lóríṣiríṣi. PayPal wà ń bẹ̀, wire transfer wà ń bẹ̀. Àwọn account yẹn pọ̀. Tẹ bá dẹ̀ ṣe ń fi sí báyìí, Ẹwà Ọ̀rànmíyàn máa fún yín ní receipt yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ lọ́ máa fowó sínú Ẹwà Ọ̀rànmíyàn. Ojú òní tiwa, àní ṣe lásán. Ẹ má wàá tún wá gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra product táǹtà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ wojú baby yín bó ṣe ń glow, ẹ wo bára ṣe ń glow. Kí làṣírí ẹwà mi? Iléeṣẹ́ Danari Skin Care ni. Àwọn product tí mò ń lò nìyẹn. Ẹ pè mí lórí WhatsApp, or kẹ́ text mi kí n fún yín phone number wọn. Ẹ̀yin tẹ́ bá like bí Lady K ṣe rí, ẹ order fún set tí Lady K ń lò. Ẹ sọ fún wọn pé set tí Lady K ń lò lẹ́fẹ́. Inú ẹ̀ lẹ́ máa ti rí tẹ́ máa fi treat gbogbo face yín, gbogbo face tó dúdú tó dàbí ta arúgbó ọjọ́, gbogbo ẹ máa dánwọ́, ó máa smooth, ó máa mú yes. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní lo cleanser àti face soap, òun nìyí. Àṣírí skin mi tẹ̀ ń rí ni, mi ò lo filter. The only thing ni pé kì í ṣe gbogbo kámẹ́rà fóònù mi ló gbádùn. Òun lẹ ṣe máa rí mi gbà mí tí kámẹ́rà máa dúdú, but kò sí bí kámẹ́rà yẹn ṣe lè dúdú, tẹ́ bá tẹjú mọ́ mi dáadáa, ẹ rí i pé skin yẹn wà ńbẹ̀. Kí làṣírí ẹwà yẹn? Iléeṣẹ́ Danari Skin Care ni. This is my face cleanser. Face soap wà, ó wà ní bedroom. Face cream, wọ́n ní àwọn face cream yẹn náà ní oríṣiríṣi. Face cream lélẹ̀, face cream lélẹ̀, kì í ṣe pé máa lo méjèèjì papọ̀, ẹyọ kan lẹ máa rà ń bẹ̀. Òun ló fi jẹ́ pé bí face yín bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kára yín rí, òun lẹ máa pè wọ́n, lè máa ṣàlàyé fún wọn, wọ́n dẹ̀ fún yín ní tó máa má ṣe skin yín. Ọkùnrin ń lò, obìnrin ń lò, kò sẹ́ni tí ò lè lo product iléeṣẹ́ Danari Skin Care. Bákan náà dẹ̀ ni wọ́n láwọn body cream yẹn náà lóríṣiríṣi. Ẹ wo, two type of cream tún lélẹ̀ náà, ìtí mò ń lò lọ́wọ́ yìí, cream tún lélẹ̀ náà, cream tún lélẹ̀ náà, cream tún lélẹ̀. Wọ́n ní lóríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ di, tẹ́ fẹ́ mọ́ ju Lady K lọ, tẹ́ fẹ́ mọ́ kọ́ máa béèrè wípé kí làṣírí ẹwà yẹn, ṣẹ̀wẹ̀ nínú machine. Ẹ wò, a ní kẹ́ order fún set with oil. Oil alẹ́ nìkan lẹ máa fi para, ẹ nílò ní daytime. Tẹ́ bá order fún set, wọ́n á fún yín ní oil àti body cream tẹ́ máa máa lò ní daytime, but tẹ́ bá ti fẹ́ sùn lálẹ́ lẹ máa máa lo oil yẹn. The oil is very powerful. I'm not using it. Tí n bá lò, máa mọ́ jù báyìí lọ, so I'm not using it. Ó wà too powerful to me, kò dẹ̀ jẹ́ skin. Bí mo sọ pé mi ò ń lo, mi ò ń lo, mo ti lò bí ẹ̀ẹ̀mejì, mo ti lò bí ẹ̀ẹ̀mejì. Kò ń ṣe nǹkan tó máa jẹ skin yín, tẹ́ máa wá ní wound tí wọ́n ò ní lè treat yín, àbí tẹ́ ara yín wá máa já túkẹ́túkẹ́. Ọlọ́run ní jẹ́ àríwú ẹ̀. Tó bá jẹ́ irú chemical products bẹ́ẹ̀, mi ní polówó ẹ̀. 4 years rèé tí mo ti wà lórí Danari Skin Care advert. 4 years, 4 good years. Tó bá jẹ́ mo wà nítòsí wọn ni, èmi gan ti gba ambassador tẹ́ máa ti rí tí máa ti sign ẹ̀ báyìí, but ọlá ipa jìnnà síra wa ni mo ṣe wá ń gba ambassador mi lórí social media. So ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Their product is very active. Wọ́n lọ́ṣẹ̀wẹ̀, wọ́n ní face soap, wọ́n ní oil, wọ́n ní cleanser tẹ́lẹ̀ lò. Bákan náà, ẹ̀yin tí gẹ̀dígẹ̀dí bá yan lẹ́nu, ṣẹ́rí jẹ̀dí kò máa kọ̀wé o. Ṣẹ́rí gbogbo nǹkan tá à ń jẹ pátápátá ní jẹ̀díjẹ̀dí. Ṣẹ̀dẹ̀rí jẹ̀dí tẹ̀ ń wò yìí, ó máa ń fọyàn lójú, òun náà ló máa ń di diabetes. Ó ti common rice tá à ń jẹ, jẹ̀díjẹ̀dí ni.
Gbogbo ẹ̀yin tẹ́ bá wá ní ìdògùn jẹ̀díjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal, ẹ̀yin tẹ́ bá ti ń lo àgbo àgúnmu tí ẹ bá ríṣẹ́, èmi Lady K fọwọ́sọ̀yà pé ẹ dánwò, wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ẹ dán product iléeṣẹ́ TL wò, ẹ order fún àgúnmu jẹ̀dí wọn àbí àgbo jẹ̀dí wọn. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ ti diabetes lẹ bá fẹ́, ẹ order fún product diabetes wọn. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ wípé ti manpower lẹ fẹ́, ẹ order fún ti manpower wọn, àgúnmu manpower wọn. Tẹ bá 90 years, tẹ bá lò ṣẹ́yìn, tí ẹ bá gbá mummy àbí sister mú, wàá gbọ́, "Bàbá yìí má pa mí, ṣó mọ̀ pé ó ti dàgbà ni?" Wọ́n máa voice out, wọ́n máa sọ̀rọ̀ sókè, "Má pa mí, àgbàlagbà ń tara ẹ̀, ó dẹ̀ wá ń jìn mí bí ìpọ́nmọdé ní ẹ," because egungun yá di double. Ẹ náka well well, ẹ wẹ̀dùn bó bá ṣe wù yín, ẹ yí sọ̀tún, ẹ yí sósì, ẹ gbá bọ́ọ̀lù sí gbínú net, ẹ go. Iléeṣẹ́ TL Natural Herbal ni agúnmu wa jẹ́bi dán ni. Ẹ̀yin tẹ́ bá ní big tummy, both mommy and daddy, ẹ lọ ra agúnmu flat tummy lọ́wọ́ wọn, oyin lẹ máa fi lò. That agúnmu, ha, that agúnmu kan tí mo lò ní, mo mọ bó ṣe ń ṣiṣẹ́. Á kó gbogbo ọ̀rá tó jẹ́ kíkùn yín lè bábábá, á kó gbogbo fat tó wà ní ikùn yín. Ẹ dẹ̀ máa yá báyìí. Ẹ tiẹ̀ try àyẹ̀wò, ẹ máa bíra yín lè pé ṣé inú ikùn yín ni gbogbo kinní ti ń jáde? In fact, nǹkan wà lára wa. Ẹlòmíà ní, "Ẹ wo bí mo ṣe sanra, ẹ wo bí mo ṣe kí ọ̀rá burúkú." Ẹ lọ try oògùn flat tummy wọn wò, kẹ wá rí nǹkan tó máa kó jáde ní ikùn yín. Ẹ máa fi ojú yín rínú toilet báyìí pé, "Kábíyèsí Elédùmarè, ara mi lélẹ̀ ti jáde. Ṣé ohun tí mò ń gbé kiri láti ìgbà yìí nì tí mò ń pera mi pé mo sanra, mo kún, mo rí rùbúrùbù?" Ẹlòmíà ní mo ṣe rí rùbúrùbù, àìsàn ọ̀rá burúkú. Ẹ pè mí kí n fún yín ní WhatsApp number wọn. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ lo fabric tó dáa, tó wà pa, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Unique. Ó wà ní Japan, ó dẹ̀ wà Nàìjíríà. Mo dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin daddy àtẹ̀yin mummy tẹ́ ti ń patronize iléeṣẹ́ Unique. New advert tí mo ṣẹ̀ṣẹ̀ gbà ni mo dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ ti ń gba nọ́mbà wọn, tẹ́ ti ń bá wọn rajà. Ẹ ní wọ́wọ́ tí ẹ ní wo àkísà kẹ́yìn aṣọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti bá wọn rajà, their product is very good. Àwọn èèyàn ti ń patronize wọn, wọ́n dẹ̀ ṣe thank you because product wọn, àwọn fabric wọn, àwọn purse wọn, àwọn bàtà wọn, party wo lẹ fẹ́ gbé wọ̀ tí wọn ò ní máa tún yín wò, kọ́ máa wò yín, kọ́ tún máa tún yín wò pé bo lẹ ti get àwọn designer? Wọ́n máa snap gbogbo àwọn kinní yẹn mọ́ yín lára ni láti lè lọ́wọ́ ara, because wọ́n làwọn ọjà tó wà pa. So ẹ̀yin tẹ́ bá nìdẹ̀, ẹ pè mí lórí WhatsApp. Ìyẹn náà tún dúró bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe investment, ẹ máa lọ sí ọ̀dọ̀ Ọlábànjí Farm nílùú Ìbàdàn. Ṣẹ́rí Ọlábànjí Farm, tí ẹ bá bá wọn dòwò pọ̀, ẹ ní regret o. Wọ́n sin ẹja, wọ́n sin ẹlẹ́dẹ̀, wọ́n sin adìyẹ. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe slot ẹja wọn, 500,000 ni. 2 years lẹ máa fi sanwó yẹn. Ẹ máa fún wọn ní 500,000. Every six six months, ẹ máa gba 80 80,000. So tẹ́ bá wá gba 80,000 yẹn, tẹ́ bá gbà fún ẹ̀mẹ́rin, ẹ̀mẹ́rin yẹn jẹ́ 2 years. Tẹ́ bá sọ wípé ẹ ṣe mọ́, ẹ fẹ́ gba 500,000 yín padà, pẹ̀lú fàájì, wọ́n á fún yín 500,000 yín. Bákan náà dẹ̀ ni ẹlẹ́dẹ̀ wọn. Ẹlẹ́dẹ̀ wọn bẹ̀rẹ̀ láti 1 million ní slot. Ẹ máa gba hundred hundred thousand six six months. Ẹdìyẹ wọn náà ó wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe investment, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tí n bá sọ fún yín pé iná ń jó lórí omi, ẹ má wulẹ̀ dá ọ̀tẹ̀. Ẹ mọ̀ pé mi ò ní fún yín lẹ́ṣà because mo mọ̀ nǹkan tó take mi láti build orúkọ mi, fún mi láti wá máa advert fún yín. Mi ní bá nǹkan tó mi ní polówó nǹkan tó máa borúkọ mi jẹ́ àbí tó máa bà mí jẹ́ láwùjọ. Iléeṣẹ́ Ọlábànjí Farm, tí ẹ bá fi 5 million báwọn dòwò pọ̀, agreement tí ẹ bá jọ sign pé ẹ máa gba 5 million yín jọba, ẹ máa gbowó yín. Gbogbo èrè tó dẹ̀ yẹ kẹ́ máa gbà ní six six months lọ́lábànjí Farm máa fún yín o. Àwọn tó máa ń fowó lé yín kiri ni. Ọlábànjí Farm máa fi owó lé yín kiri ni. Ẹ try ẹ kẹrí. Ẹ̀yin tẹ́ bá wò pé, "Ah, mo dẹ̀ fẹ́ ṣe business sí Nàìjíríà, but kò sálà mójútó," ẹ lọ invest sọ́dọ̀ Ọlábànjí Farm nílùú Ìbàdàn. Ẹ lọ invest síbẹ̀. Ẹ kò tẹ ọkọ bá wọn fi owó kékeré ṣeré ọwọ́ wò, kẹ wá wo outcome ẹ nínú èpè, nínú àdúrà.
Ẹ má fi kọ́ ránṣẹ́ sí Lady K. Ẹ̀yin tẹ́ bá wá nídìí phone number wọn, ẹ kàn ra message mi lórí WhatsApp pé ẹ nídìí phone number Ọlábànjí Farm nílùú Ìbàdàn. Màá send ẹ̀ sí yín, kẹ́ wá pé wọ́n, kẹ́ tún wá make more enquiry lọ́wọ́ wọn. Mo fi yé yín wípé business tó dá ni, investment tó dá láti invest sí ni. Ó yàtọ̀ sí pé ẹ fi owó dáyàn lókòwò abẹ́ ṣe business sábẹ́yàn, wọ́n padà jẹ́gbá yín run. Ó ti ṣẹlẹ̀ sí mi. Ẹ wo business tí mo ní ní Nàìjíríà kí n tó wá, kí n tó lọ sí Nàìjíríà ní 2021. Business move fine, which I was happy, I was happy, I was happy. Ìgbà tí mo lọ Nàìjíríà ní 2021, inú mi dùn kọjá bẹ́ẹ̀. Mo tún wá rọ́ owó sórí business yẹn. Kí ni wọ́n mú mi fún ní July 1st? Àtowó àti business àtẹni tó ń bá mi tà, tí n bá rí wọn bóyá ọ̀la, tí n bá rí ẹni tó bá mi wà nídìí business yẹn bóyá ọ̀la. Ara nǹkan tí mo pàdánù nínú ìrìnàjò Yorùbá Nation nìyẹn. Mo gbìyànjú kí n tiẹ̀ get ẹni ṣẹ́ríjọ́ tí mo ti dé láti Àbújá, tí mo ti kí fóònù mọ́lẹ̀, tí mo ti ní "Hello dami, báwo ni?" Ẹ mọ̀ pọ́ ti gba fóònù mi, another number mo fi pè. Ó ní, "Ẹjọ́, ta ló ń sọ̀rọ̀?" Mo lè mi lágbájá ni. Ó ní, "Ẹ ẹ ẹ, mummy, ẹ ti dé? Mummy, àbátọ̀ wọlé tí ń pè mí?" Mo ló ti o. Ṣé òórí news ni pé mo ti dé? Mo ti dé láti bí 5 days o. Báwo ni business? Báwo ni things? Ṣé gbogbo ẹ̀ ń lọ? Ah, adúpẹ́ fọlọ́, adúpẹ́ fọlọ́, adúpẹ́ fọlọ́ ma. Yes ma, má bá yín sọ̀rọ̀ later. Bó ṣe cut nìyẹn. Bí mi ṣe rí bá sọ̀rọ̀ mọ́ díẹ̀ ní eléyìí nìyẹn. Ó ti rò pé màá kú. Ọkọ rò pé bóyá ìjọba ó máa fẹ́ trace gbogbo business mi. Ó sáré ta gbogbo ọjà mi. Ẹ̀yìn ọ̀rẹ́yìn ni mo gbọ́ wípé ó tún lọ kó fún àwọn èèyàn wípé ní time tó bá ti tà, kó ṣàṣẹ́ǹdì owó sóun. Ó ti mú Lady K. Ẹ̀yìn ọ̀rẹ́yìn ni mo gbọ́. Gbogbo ìgbìyànjú mi, bàbá ló bọ́ sí. Mi ò rí, kódà mi ò rí sójú di bí mo ṣe ń sọ ọ̀rọ̀ yìí láti 2020. This is 2024. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní owó, tẹ́ bá fẹ́ ṣe business, tẹ́ wò pé ẹ lálábàárò, ẹ lálàfojúsùn, ẹ lẹ́ni tẹ́ lè trust ní Nàìjíríà, ẹ lọ fowó yín invest lọ́dọ̀ Ọlábànjí Farm. Ẹ pè mí lórí WhatsApp. Ẹ lè kọ́kọ́ fi 500,000 ṣe business wò lọ́dọ̀ wọn, kẹ́ wo bó ṣe máa rí. Ẹ lè ná as much as you like. Ìjọ tẹ́ bá gbé 10 million fún Ọlábànjí pé mo fẹ́ fi ṣe business fún 2 years, ṣe rí income yín six six months yẹn lórí 10 million yẹn á máa wọlé fún yín. Ṣe rí ìjọ tó bá pé 2 years, before you know, tí ilẹ̀ ọjọ́ tó pé 2 years yẹn bá ṣe mú, ẹ máa bá ₦10 million yín l'account yín o. Èmi ò rí ìwé èèyàn bí Tọ́lábánjí Farm rèé. Kẹ́yìn tẹ̀ wá ní intention pé ẹ sì fẹ́ máa ṣe further more, ẹ máa ṣẹ̀ṣẹ̀ tún sign agreement mi ni o. Bí ilẹ̀ ọjọ́ tó pé 2 years yẹn bá ṣe mọ́ báyìí, tẹ bá ṣe yẹ fóònù yín wò báyìí, aláti 10 million yín pẹ̀lú èrè yín ti tijọ́ yẹn náà tó yẹ kó sọ fún yín jọ́ yẹn, ìbàjẹ́ 500,000 ní owó yín jọ́ yẹn, ìbàjẹ́ 1 million ní gbogbo ẹ̀ lẹ́ máa bá l'account yín papọ̀. Tẹ bá yìí ṣe wá pé à ẹ ti dáwọ́ mi padà rí a ní 2 years yín ti pé nìyẹn. Tẹ bá wá fẹ́ continue, ó yá, àtún sign another document, àtún send the document sí mi sí yín. Bí Ọlábànjí Farm ṣe rí nìyẹn. Dánwò ló bí yọkẹrẹ. Ẹ̀yin tẹ bá ní interest sí, ẹ text mi lórí WhatsApp. Ẹ̀yẹ́ ṣáà ti máa sọ fún gbogbo wọn wípé látọ̀dọ̀ Lady K. Tẹ bá ti sọ pé látọ̀dọ̀ Lady K, wọn àmọ́ bí tẹ ti wá. Orúkọ tó ti da kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ bá mi patronize wọn. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Ẹ subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell yín, ẹ fún wa ní top up. Ire o.